Rahim. Alhamdulillah Rabbil Alamin. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣe náà fún wa láti kójọ sí ibi tó dẹ̀ ṣe ní tó dẹ̀ fún wa ní opportunity láti wà ní òkè. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba tí ó ṣe ní ọ̀run fún wa ní àti wà ní orí ìjókòó níbí lẹ́ni tí ó fẹ́ máa tómi tó ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tó wà quite controversial ní inú Islam. Medically, ó wà controversial náà, very very, it's highly controversial, but tá bá tó wá gbé wọ agbègbè Islam, the same thing too. But just like wọ́n ṣe sọ, inú mi dùn ìgbà tí mo débì tí mo bá àwọn àfáà lórí ìjókòó, àwọn àfáà mi lórí ìjókòó, so that ibi tí bá ti ẹ̀ tí mo bá ti sọ medical point of view, wọ́n bá mi correct ẹ̀ pẹ̀lú Islamic point of view. A ṣe kẹ́ àti ìgẹ̀ fún àdọ́gbọ̀n mọ́ sọ́lọ́sọ́lá. Àwa tó wá dúpẹ́ fún Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tí ó ṣe wá ní the highest favour láti máa ṣe wá ní mùsùlùmí. A lè appreciate pé a jẹ́ mùsùlùmí until bóyá tá a bá ti rí àwọn èèyàn, tá a bá discuss pẹ̀lú àwọn èèyàn, àbí tá a bá ní any form of discussion pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé nínú discussion yẹn wọn ní any basis, wọn ní nǹkan tí wọn ní pé ìlànà báyìí ni ẹ̀sìn wa àbí ìlànà báyìí ni a ṣe ń lò, but nǹkan tó kàn máa bá yín sọ ni kò wà logical, kò wà logical. Nǹkan tó kàn máa bá yín sọ ni. Whereas nínú Islam, kò sí nǹkan tí Islam kò dá sí. Just like I said, ìgbà tí mo débi, mo ní èmi ò ń ṣàfà doctor ni mi, so ibi tí bá ti sọ medical point of view, mo mọ̀ pé àwọn afáwọn àgbè tó máa sọ Islamic point of view. So it's like a discussion. Èmi náà wá learn nínú discussion yìí. So a máa sọ, we will just be very brief because mo mọ̀ pé a lot of questions will come, so that a lè trash issue yìí. So topic I fẹ́ discuss is family planning. Agbègbè tá a fẹ́ fi wò ó ní pé ṣé cure ni àbí pé ṣé ìwòsàn ni àbí cause, kó jẹ́ pé or kó jẹ́ cause. So alákọ̀ọ́ náà, nǹkan tá à ń láti understand lórí topic yìí ó ní pé àwọn tí ó invent family planning is actually targeted amongst the Muslim nation. The argument is that tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí máa bímọ bọ́n ṣe ń bímọ, ó máa tó time kan tó jẹ́ pé oúnjẹ, argument wọn nìyẹn o, wípé oúnjẹ tí à ń produce kò ní tó nǹkan tá lè, kò ní tó wa jẹ mọ́. Resources, ilẹ̀ ta ní láti fi kọ́lé kò ní tó wa gbé mọ́. Ẹja tó wà ní odò kò ní tó wa jẹ. Màálù tó àwọn Fúlàní dà kò ní tó wa jẹ. Argument wọn nìyẹn. Wípé so in order láti má jẹ́ kí, so tí ìyẹn bá dẹ̀ ṣẹlẹ̀, ó máa di pé a máa bẹ̀rẹ̀ sí máa jẹra wa. Nǹkan tó yóò, that's the basis of family planning. Wípé ká máa reduce the family wa such that irú nǹkan tá a sọ yìí kò ní ṣẹlẹ̀. So but ìdá tí àwọn ọmọ èdè, I mean, every part of the world, a ní cultural, social and different cultural background, Different social background and the likes. Ìdákọ́ àwọn tọ́nà tí oh, okay, mi ní sọ pé ìdátọ́ náà bá dá cultural background, not the human instinct, but cultural background àwọn tí wọ́n tán put your family planning sílẹ̀, ó ní pé wọ́n máa ń fẹ́ sá fún responsibility, wọ́n fẹ́ jẹ gbádùn, wọ́n fẹ́ gbádùn, but wọ́n fẹ́ sá fún responsibility, wọ́n fẹ́ gbádùn. Wọ́n understand the is in the instinct of human being, ọmọ ẹ̀dá ènìyàn ní pé ó marry, ó dẹ̀ bóbìnrin lájọṣepọ̀, but nǹkan tọ́lọ́run bá subhanahu wa ta'ala fi dálẹ̀ dá pé tọ́lọ́run bá fi dá ọkùnrin àti obìnrin so that a lè máa procreate, a lè máa bímọ sí àwọn òfẹ́ yẹn. So wọ́n fẹ́ jẹ́ gbádùn, wọ́n fẹ́ take responsibility. So those are the àwọn tó ń gbé family planning lẹ̀. That's the essence. Àdámọ̀ wọn, I mean, kò ṣe àdámọ̀ wọn, sorry, the cultural background wọn òun nìyẹn. So in order láti, and in their nature, nǹkan tó bá gbàgbọ́, wọ́n máa ń ta ideology wọn fún wọ́n dẹ̀ mọ̀ pé on the other hand, gbogbo àwọn mùsùlùmí tó gbẹ̀sìn ẹ̀yẹ, ó mọ̀ pé Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ti ṣe máa bá lòpọ̀ láàrin ọkọ àtaya, Ọlọ́run bá ti ṣe ní halal. But the essence of that thing, the most important thing tọ́lọ́run bá fi ṣe ní halal, òun náà ni pé ká máa procreate, ká máa bímọ, such that ká máa bímọ. So basically that's it. But so in other words, that's some fears wọn. The first one is that oúnjẹ ò ní tó, but ká má gbàgbé pé Ọlọ́run bá subhanahu wa ta'ala, àwa tí wá ní pé ká fi seed sílẹ̀, bó ṣe máa wọ Ọlọ́run bá subhanahu wa ta'ala ni. Ẹja tó wà ní ibùdó, ta ló ń ẹran bẹ́ẹ̀ wọ́n ṣe ń bímọ, gbogbo ẹran tá à ń jẹ, tó bá gbé lóòótọ́ nìkan tó ń sọ postulation wọn máa right àti tán. So Ọlọ́run bá subhanahu wa ta'ala ló ń pèsè gbogbo àwọn kíní. So but in their own, they believe that effort wọn ni wọ́n fi get. In other words, family planning ìgbékalẹ̀ òun ní pé láti discourage àwọn mùsùlùmí láti máa ṣe reason tọ́lọ́run bá subhanahu wa ta'ala tó fi di dá wa. And one of the reasons tọ́lọ́run bá subhanahu wa ta'ala pé ọkùnrin àti obìnrin kó máa ní ìbálòpọ̀, then kán dẹ̀ máa procreate. So on this note, oríṣiríṣi nǹkan náà ti sọ, wọ́n sọ nípa ẹ̀, but in order so that we'll be able to welcome more time, mo fẹ́ jẹ́ kí màá kàn, I mean more questions. Just like I said, pé màá cut short àwọn some of those things, àwọn intention wọn, àwọn nǹkan tó ti ṣe, wọ́n dẹ̀ ṣe bí àwọn nǹkan tó ti ṣe so far and bó ṣe bọ̀ àwọn náà lọ́wọ́. So but màá lọ sí various forms of contraception. Alákọ̀ọ́kọ́ náà, alákọ̀ọ́kọ́ òun náà ni pé oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ní àwọn tó mú family planning lẹ̀ wọ́n fi sọ pé èèyàn lè ṣe family planning. So máa explain ìkọ̀ọ̀kan nù wọn. So the first one, òun náà ni abortion. Ta ló mọ̀ nínú wa pé abortion is a form of family planning? Just like mo sọ pé Nǹkan tó ń fi dálẹ̀ òun náà ni pé kéèyàn ṣáà máa take responsibility. Wọ́n lè gbádùn, but wọ́n fẹ́ take responsibility. So, but àwọn èèyàn máa sọ nípa family plan, wọ́n máa sọ nípa contraception, but in tí wọ́n bá wo àwọn tí wọ́n bá wo most of contraceptive devices, wọn kì í sọ abortion sí o. But ẹ jẹ́ màá sọ nǹkan kan fún yín lẹ́nu. Normally, medically, abortion is number one form of contraception. Abortion ni wọ́n rate as number one. Màá dẹ̀ màá I will be quite practical. Tí anybody tó bá gbé anybody wá sí hospital, I'm talking about general hospital now, government hospital or even teaching hospital. If for any reason téèyàn yẹn, argument is always that okay, maybe kí n kọ́kọ́ sọ báyìí, kí n kọ́kọ́ put it like this: ní Nàìjíríà wà lé ní, abortion is illegal. Wọ́n sọ pé abortion ó wà illegal. That's our constitution. So tí anybody bá fẹ́ ṣe abortion, wọ́n máa ń sọ pé alákọ̀ọ́kọ́ náà, two doctors, most of the times gynecologist of equal competence, àwọn méjèèjì gbúdọ̀ ní rank wọn gbúdọ̀ jẹ́ the same thing. Wọ́n gbúdọ̀ make it pé okay, this is the left abortion is go right. So then it must be done by a qualified doctor. But that is what is in the, I mean, legal, that's the legal thing about abortion. But tó bá gbé anybody wá sí hospital, government hospital lẹ́nu, whether the process or maybe wọ́n á sọ kéèyàn claim, and this is what we lo pé claim, the word claim is that these days oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀. Some people will deliberate, they will give consent to sex. Wọ́n wá wá sí hospital, wọ́n á claim kó rape wọn. Yes, just about 1 or 2 weeks ago, I saw, I want to say this off, what you call, a 13-year-old girl, a 13-year-old girl tó tá bá sọ̀rọ̀, I mean, wọ́n gbé wá sí hospital ní ọ̀sán ẹ̀ mi fẹ́ sọ sínú mic.
Ká yọ speaker tó wà ta.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n rí ọmọ 13-year-old kan. So 13-year-old girl yẹn, èèyàn kan mú wá sí hospital tó wọ́n rape ẹ̀. Normally, ó ní bá ṣe máa ń investigate pé okay, ṣé wọ́n actually rape ẹ̀ ni or not. So most of the time, nǹkan tá a máa ń ṣe ni pé a máa èèyàn tó mú wá, most of ó lè jẹ́ mama, ó lè jẹ́ àǹtí, ó lè jẹ́ agbóhùn táwọn méjèèjì fẹ́ sọ. Okay, ó máa ń sábà ká àwọn tó bá mọ ọ̀nà yẹn lára wa pé ah, ó rape ẹ̀, ẹ jẹ́ ká fìyà jẹ, ẹ jẹ́ ká ṣe gbá, ẹ jẹ́ àṣàwọ̀. Okay, wá ti gbọ́ ọ̀rọ̀, wọ́n á ní kí èèyàn excuse èèyàn tó mú wá yẹn, àwọn ní kó excuse wa. So táwa ti ní kó excuse wa, àwa pè, àwa sọ pé okay, ọ̀rẹ́ ṣe aṣáà máa bá sọ̀rọ̀. So most of the time, wọ́n máa ń confide in us. This 13-year-old girl is not, ó jẹ́wọ́ pé number of times ló ti ní sex, ló wọ́n ti lọ́kùnrin ti bóun lò, but òun fẹ́ fìyà jẹ ọkùnrin tó fi tó bóun lò pọ̀ yìí. Wá wá bí pé ṣó bẹ́ẹ̀ fipá lò pọ̀, ó ní no. Ó ní consent fún agree. Ó lóun agree ni. So in other words, my own findings, most of the time they always come from police pé káwa kọ́kọ́ tarí síbẹ̀. So nǹkan tó gbé, okay, now if we have such a case with a claim of rape, with a claim of rape, just like I said, legally the normal thing is to investigate to see whether it was actually rape or not. But the hospital management will say that such a person Be giving some drugs to máa terminate pregnancy immediately. So more or less like that's an abortion. That's like an abortion. So they call it contraceptive. But abortion is not number one contraceptive as planned by àwọn èèyàn tí. Now, for abortion, it has been said that most of the times, the number of àwọn tí ó máa ń ṣe abortion, researches, ó láwọn researches kan tí mo kà, the number of times, I mean, in a number of times, the number of people tó máa ń ṣe abortion tó ń bá ṣe contraception, tó ń bá làwọn claim pé àwọn ṣe family planning, their number is always more tó bá ti marry, a family, mo sọ ọkọ àti ìyàwó sí, compared to àwọn teenagers tí ò ti marry tó ń ṣe abortion. It's been said that the number of those who are doing who tó ṣe ó ju Bẹ́ẹ̀ ni, abortion rate ti àwọn tí ò ti marry, àwọn the married people, the abortion rate is usually more than those who are not married.
Who do ablution.
Bẹ́ẹ̀ and these are there are evidences even when you go to government hospital. I work in government hospital, I work in, but it's been found that most of the time when you see people, wọ́n máa ń call it criminal abortion. Criminal abortion is an abortion done where wọ́n kàn gbé lọ sí báyìí, wọ́n fẹ́ sáré bá ṣe. So most of them it's not done by qualified personnel. Then ó tún wá padà ní complication. So that's either it's septic abortion, criminal abortion. So that is what I want to most of the time, àwọn tó máa ń ní irú kíní yẹn, they are as a result of the fact that most of the time they are married than unmarried people. Most of the time they are married. They said that's an what we call it. Then apart from abortion, there are still other ways of doing family planning. The other way is contraceptive. Ó lọ́wọ́n oògùn kan tí wọ́n máa ń lò. Àwọn oògùn yẹn, wọ́n ló, I mean, oral contraceptive pill. Wọ́n máa lò wọ́n ní ojoojúmọ́. Wọ́n máa lò wọ́n lójoojúmọ́ for complete 28 days or 30 days. So èèyàn tó bá ń lò, it's been said that wípé èèyàn yẹn ó máa ń prevent conception, kéèyàn lóyún. The other one is copper T. Copper T yẹn, bí wọ́n máa ń fi yẹn sí ojú ara obìnrin. Èyí tí wọ́n máa ń fi sójú ara obìnrin, he said that tí kíní yẹn, méjì ni o copper T. Ìkan wà tó jẹ́ pé ó kàn wà ńbẹ̀, kò ní jẹ́ kí tí ẹyin tó nǹkan ọmọkùnrin àti obìnrin bá ti form, tó bá ti papọ̀, tó ti fẹ́ di ọmọ, nǹkan tí yẹn máa alákọ̀ọ́kọ́ yẹn máa ṣe òun ni pé kò ní jẹ́ kí kíní yẹn ríbi dúró sí nínú ilé, nínú àpò ilé ọmọ, I mean, nínú womb obìnrin, kò ní jẹ́ kó ríbi dúró síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni copper T yẹn, àwọn míì wà tó jẹ́ pé bí kíní yẹn bá ṣe ń form ló ṣe máa máa pa. That's another one. Then the common one òun ni condom. These days condom is free, ṣé mọ̀ bẹ́ẹ̀? Condom is free. Whereas nǹkan láti ṣèbàjẹ́ ó free. Whereas lórí Facebook nígbà kan mò ń ka nǹkan kan tó ń sọ pé, tó ń sọ wípé kí ló dé tí wọ́n fi ṣe, wọ́n ní sex is tí òyìnbó tó ń lò, wọ́n ní sex is not compulsory, but period, menstruation is compulsory. Kò sóbìnrin tí àfi tóbìnrin bá ti wọ 13, 14, tí ó bá ti bẹ̀rẹ̀ menses, it becomes a problem. Gbé dandan ni. Why tí wọ́n ṣe fi pad tóbìnrin máa ń lò every month, why tí wọ́n fi ṣe free? Wọ́n wá jẹ́ kí condom kó wọn since there is a choice to lè decide láti. I'm sure a good number of us might not have used condom all our life. So why tó yẹ pé nǹkan táwọn èèyàn opt fún pé ok, ohun mi ni mo fẹ́ lò, then wọ́n make yẹn, wọ́n make it free. Wọ́n á ní nǹkan tó jẹ́ dandan, tó jẹ́ àdámọ́ obìnrin ìyẹn, èèyàn máa rà yẹn.
So that's another one. The other form of contraception ó ní the use of tubal ligation. Nǹkan tí yẹn túmọ̀ sí òun ni pé a ní for some reason tí àpòlé ọmọ obìnrin máa ń ní kinní kan tó máa ń gùn báyìí, fallopian tube. For some reason tí èèyàn ò bá fẹ́ jẹ́ kí, another form of contraception is that kí ni fallopian tube yẹn, èèyàn lè gé or kí èèyàn so. Ẹ mọ̀ pé the normal way tó I mean bí ọmọ máa ṣe ń form òun ni pé tí àtọ̀ bá kọjá, àtọ̀ máa wọ ara obìnrin, ó máa wọ ilé àpò ọmọ obìnrin, á lọ sí fallopian tube yẹn. Then ẹyin obìnrin ó máa tó bá tó produce nínú obìnrin, kíní kan, àwọn kíní kan bí ọwọ́ báyìí, wọ́n máa fà wọnú fallopian tube yẹn, wọ́n máa wá form nínú fallopian tube yẹn. So tó bá ti wá so pọ̀, kò sí bí nǹkan ọmọkùnrin máa ṣe kọjá. That is another form of contraceptive. The other form, final form of contraceptive is for adult, ó ní pé àti máa yọlé obìnrin. There might be some other reasons téèyàn lè máa fi yọlé obìnrin, I mean ilé ọmọ obìnrin, téèyàn lè máa fi yọ, but for some reasons too, I mean, ó lè jẹ́ èèyàn lè yọ nítorí fibroid, èèyàn lè yọ nítorí cancer, èèyàn lè yọ nítorí anything, but ẹlòmíì máa kàn decide pé okay, èyí tí mo ṣe tó, ẹ yọ gbogbo ẹ̀. So those are the various forms. Apart from that, ó láwọn nǹkan náà implantable, àwọn èèyàn kan máa fi sára ní, tó bá fi sára, tó bá fi sọ wọ́n á kò síbi tí wọ́n lè fi sí níbi ara. Ìyẹn á kàn máa gbádùn ilé ayé ẹ̀ lọ. Á lóun gbádùn ilé ayé, kò dẹ̀ ní lóyún. Nínú gbogbo èyí tí mo sọ yìí, apart from pé kán yọ ilé obìnrin, I mean ilé ọmọ obìnrin, àti èyí tí mo pè ní bilateral tubal ligation, èyí tó máa fi kí ní fallopian tube yẹn kán yọ, every other form of contraception. Okay, the other one too, ó ní pé coitus interruptus. Coitus interruptus ó ní pé kí ọkùnrin àti obìnrin máa ní àjọṣepọ̀, tó bá tó wá tó time tí nǹkan ọmọkùnrin jáde, ó máa withdraw. So those are the some form of contraceptions tó wà. But nínú gbogbo èyí tá à ń sọ, gbogbo èyí tá a dárúkọ yìí, lẹ́yìn kan yọ ilé ọmọbìnrin àti BTL, kan yọ ibi fallopian tube yẹn, wọ́n bá ṣe é dáadáa, kò sí èyí tó wà 100%. Kò sí èyí tó wà 100%. So èèyàn lòun ṣe coitus interruptus, èèyàn ń yọ nǹkan ọmọkùnrin ìgbà tí, I mean, tí àtọ̀ ń bọ̀, ìyẹn the number of times oyún máa ń ṣẹlẹ̀. Tí wọ́n bá lo pill náà ọjọ́ kan, tí wọ́n bá rí, tí wọ́n bá nínú 28 days, tí wọ́n bá gbàgbé àti lò lọ́jọ́ kan, àbí kí wọ́n lò láàárọ̀, wá lò lálẹ́, èèyàn chances of pé èèyàn lóyún ó wà ńbẹ̀. Copper T yẹn náà, àwọn èèyàn máa ń lóyún nínú ẹ̀. Mo mọ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n là gbogbo all form of contraception tá a bá mọ̀, kò sí èyí tó jẹ́ 100%. Gbogbo ẹ̀ náà ló ní, apart from pé èèyàn lè lóyún tí wọ́n bá ń ṣe contraception yẹn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé aburú wọn ó pọ̀, ó dẹ̀ lè pọ̀ ju dáadáa wọn lọ. However, then àwọn èyí tó jẹ́ 100% yẹn, wọn ò ṣe dá padà. Gbogbo èyí tí wọ́n bá yọ fallopian tube yẹn, ibi tí fallopian tí wọ́n bá ti gé àbí kí èèyàn tà yẹn, kò lè dọ̀la kí èèyàn lóun fẹ́ lóyún again. Èyí tó bá yọ ilé ọmọ yẹn, tó bá yọ ilé ọmọ, ṣé wọ́n máa lọ attach, wọ́n lè attach ẹ̀ padà? So àwọn yẹn, those are the forms. However, nǹkan the only thing tí mo fẹ́ jẹ́ ká mọ̀ òun náà ni pé there might be some, although àwọn àfáà máa shed more light fún wa lórí ọ̀rọ̀ kìlọ̀ lórí this particular one, professor, there are some medical conditions. For as long as gbogbo àwọn kìíní medically èèyàn máa advice it sometimes too. Okay, lórí ọ̀rọ̀ abortion yẹn, Medically, a máa advice àwọn èèyàn kí wọ́n terminate oyún wọn. Nígbà míì, wọ́n máa ń pè kíní yẹn ní therapeutic abortion. Ẹ jẹ́ kí n fún yín ní ọ̀ gbogbo contraceptive yìí náà, kò ṣe pé they are absolutely pé dandan pé obìnrin mùsùlùmí ò lè lò. They are not absolute. Ẹ jẹ́ kí n máa fún yín ní àwọn conditions kan tí mùsùlùmí lè fi lò. Now, alákọ̀ọ́kọ́ náà, òun ní pé the concept of Islam, òun náà ní pé tí obìnrin bá wà tó lóyún sínú, tó jẹ́ pé ìmáa gbé oyún yẹn pé bóyá kò tí ì lóyún àbí ó ti lóyún, tó wá jẹ́ pé ìmáa oyún yẹn wà nínú ẹ̀, ó máa pa á lára, ó máa pa á lára. Ẹ jẹ́ kí n wá sọ àwọn nǹkan tó máa ń pààyàn lára nínú oyún. Hypertension is one of the most dangerous things tó máa ń pààyàn lára nínú oyún. Because nǹkan tí hypertension máa ń ṣe, tóbìnrin bá lóyún tó bá lá hypertension, àbí tó bá lóyún tó bá lá hypertension, wọ́n máa ń pè kíní yẹn ní pre-eclampsia. Alákọ̀ọ́kọ́ náà, àwọn nǹkan tó máa ń ṣe ni pé tí èèyàn ò bá manage hypertension yẹn dáadáa, ó lè pa gbogbo organ lára yẹn, ó lè pa kidney, á pa liver, á pa brain, ó lè pa heart, ó lè kò sí nǹkan tí ò lè bàjẹ́ lára. Apart from pé ó lè ba àwọn kíní yẹn jẹ́, ó lè pa ọmọ yẹn gan fúnra rẹ̀, ó dẹ̀ lè pa ìyá náà, ó lè pa ìyá. So gbogbo àwọn kíní yẹn. So tóbìnrin bá lóyún, tá a bá wò ó pé ah, aburú oyún yìí ó pọ̀ ju dáadáa ẹ̀ lọ, a lè sọ fún un, wọ́n máa ń pè nǹkan ní therapeutic abortion. Most especially tí kíní yẹn bá wá, tó bá jẹ́ pé 40 weeks ni oyún máa ń lò lára obìnrin, but ká ní kíní yẹn wá wá bí nǹkan bí ọwọ́ 10 weeks àbí 15 weeks àbí 20 weeks, tó jẹ́ pé ọmọ yẹn ò tíì dàgbà tó èyí táwa lè tọ́jú in this part of the world. Ọmọ tó wà less than 28 weeks in this part of the world, a kì í kà pé ó wà viable. Kò ṣe pé kò sẹ́mi lára o, but nítorí pé in this part of the world, a lè tọ́jú ẹ̀, a ní facility láti tọ́jú ẹ̀, a ní facility láti tọ́jú ọmọ tó wà less than 28 weeks. Àyàfi tó Ọlọ́run bá subhanahu wa ta'ala bá ṣàánú ọmọ náà ló likely láti survive. So tí kíní ẹ̀ bá wà far from 40, tó wà níbi 30, 32 àbí 30 ó lọ sókè, chances of survival are high. But tó wà less than 20 àbí 25 or less than 28, occasionally èèyàn lè advice ẹ̀ ní therapeutic tó dẹ̀ tí affect ẹ̀, tá a ti ń rí sign pé ah, kidney obìnrin ti ń lọ o, liver ẹ̀ ti ń lọ o. So most of the time we can advise on therapeutic I mean abortion, nítorí pé aburú tó yẹn máa cause ó pọ̀ jù dáadáa lọ. And mo sọ pé àwọn afá kọ́ wa pé the principle is that tí nǹkan ta because ọmọ yẹn ò tí wá sáyé, tí wọ́n bá terminate ẹ̀, ó better ju kó gba ìyà téèyàn ti rí lọ. So we always advise on, and normally most of the time when we advise on therapeutic termination of pregnancy bẹ́ẹ̀ yẹn, this must only be done by doctor, qualified doctor. Then tí wọ́n bá ti advice pé okay, kí èèyàn terminate, èèyàn máa place ènìyàn on family planning èyí tó bá bá èèyàn yẹn lára mu, such that conception ò ní ṣẹlẹ̀, such that repeat insult yẹn, because hypertension is an insult on the body, insult yẹn máa repeat. Àwọn nǹkan míì náà máa ń wà, for example, bóyá bí wọ́n máa advise on abortion too. Àwọn ẹlòmíì máa ní tendency àti bímọ tó jẹ́ pé wọ́n máa ń ní abnormality. Èèyàn lè advise on abortion or therapeutic, I mean family planning or whatever. Àwọn ọmọ míì máa wà tó jẹ́ pé wọn kì í lórí, ọmọ míì máa wà tó jẹ́ pé so tí wọ́n bá ti rí àwọn kíní ẹ̀ lórí scan, rather than pé kéèyàn jẹ́ kí obìnrin yẹn náà ní kó go through stress àti máa bí, èèyàn lè advise on therapeutic abortion as well. Now, àwọn aburú tí ó wà nínú Contraception, family planning, òun náà ní pé alákọ̀ọ́kọ́ náà mo kàn máa highlight wọn. The first and foremost, òun náà ní pé social distribution. Okay, màá kàn sáré highlight wọn. Okay, màá highlight wọn so I ní dwell so much lórí each and every one of them kí lè tá bá ń béèrè question, ó lè a lè emphasize more on it. Àwọn tí wọ́n ti ṣe, most of especially the Western countries wọ́n ti ṣe, it's been observed that most of the time their workforce is really not from their own, because, for example, an average family ní UK àbí ní US might decide not to have baby. Àwọn tó bá dé bímọ nínú wọn lè má ní ju ẹ̀ẹ̀kan lọ àbí méjì. Ìlú téèyàn ti ní èèyàn ọmọ kan àbí méjì, nǹkan tó máa ń sábà ṣẹlẹ̀ ni pé workforce wọ́n máa ní láti import, wọ́n máa ní láti rely on other people láti reinforce wọn. That's one. That is that, I mean, that's one of the things. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé ibi tí Ọlọ́run bá subhanahu wa ta'ala tó dá pé kí ọkùnrin àti obìnrin kó wọ́n máa bára wọn lájọṣepọ̀ so that wọ́n á lè satisfy ara wọn, wọ́n á lè procreate. For those tó máa ń practice coitus interruptus, pé kí wọ́n máa yọ ọmọkùnrin kátó tó dé, yóò máa it's been research has found that irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í ní sexual satisfaction, wọn kì í ní sexual satisfaction, nítorí pé at that point tí kíní ẹ̀ fẹ́ jáde, òun ní urge yẹn pọ̀ jù sí, and wọ́n máa ń pe kíní ẹ̀ ní is a parasympathetic action. Ìmọ̀ try láti tètè withdraw ìjáde, ẹ ti fi action, sympathetic action sí nìyẹn. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò lè ever enjoy, kò lè ever enjoy sex láéláé. So by so doing, the person will always, kò ní èèyàn tó lè enjoy sex is the nature of man wípé tá bá ti ní urge, ká satisfy ara wa pẹ̀lú àwọn obìnrin wa. So èèyàn tó bá ń ṣe yẹn continuously will never have satisfaction. The same thing pẹ̀lú condom. Some people will say that they can never use condom. Wọ́n ṣe mùsùlùmí o, wọ́n máa sọ pé láyé àwọn ò lè lo condom nítorí pé why tó yẹ pé oh, it's not pé kò sí enjoyment ń bẹ̀ and they like that. So èèyàn tójú òde tójú ògbélẹ̀ tí ò ní sexual satisfaction, because the truth is that it's been said that tí ọkùnrin bá wà stressed up, tó bá go through a cycle of sexual intercourse, stress level ẹ̀ máa wálẹ̀, stress level ẹ̀ máa wálẹ̀. Tó bá go through, tọkùnrin bá wà at the peak, at the brim, wípé nǹkan dá lámójú, kó wá ní a good intercourse, it is said that the stress level ẹ̀ máa wálẹ̀, ó máa wálẹ̀, ara ẹ̀ máa balẹ̀, ojú ẹ̀ máa wálẹ̀, gbogbo àwọn kí ló pẹ́. Unlike èèyàn tí ò ní sexual, I mean, tí ò ní sexual satisfaction, ó máa máa wá káàkiri, and it's the nature of man láti wá nǹkan tó máa satisfy ẹ̀. Ó máa ṣáà máa wà ibi tó máa ti rí sexual satisfaction yẹn ló máa ti máa rí. And that's why in these days ẹ máa rí àwọn tó homosexuals. I once had a discussion with one. Mo ní discussion pẹ̀lú, actually they are very plenty. The next person to us, táwọn wò bára àdúgbò ọmọ dáadáa kí ló pẹ̀, you be surprised that bí kíní ẹ̀ ṣe pọ̀ tó ń sìn. And what are they doing? It's just because wọn ò ní sexual satisfaction lára bóyá ojú ń tì. Mo bó sọ̀rọ̀ má bìí, mo bá obìnrin kan sọ̀rọ̀ who is into, who tó máa ń ṣe lesbianism. Nǹkan tó sọ ní pé wípé òun máa ń enjoy láti ní, òun máa ń satisfy ara òun látara obìnrin sóbìnrin torí kò sí tìjú fóun than fóun ní ọkùnrin. The same thing pẹ̀lú ọkùnrin náà. So it is in the nature of man láti wá nǹkan tó máa satisfy ẹ̀, especially when it comes to issue of sex.
Days we have children, wọ́n kà kọ́ lórí èèyàn kan send the WhatsApp, one of our people ó send the WhatsApp. So I think it's one of those other things, although it's a diversion of this lecture. Àgbàlagbà kan rape ọmọ 2-year old until obìnrin ọmọ ẹ̀ dẹ̀ fẹ́ kú. As at àná yìí ni mò ń sọ. Ọmọ yẹn wà ní ICU, intensive care unit, ó máa kú ní kó máa yè ní, Ọlọ́run nìkan ló mọ̀. So it is in the nature, and this thing is so popular. Most government hospitals tẹ́ bá lọ, I mean, sections mo wà, section àwọn obìnrin àti àwọn olùkọ́ ìlú pẹ̀ bẹ́ẹ̀, you see hardly be ọ̀sẹ̀ kan máa lọ ká márùn márùn. Yes. Kò dẹ́ ń ṣe a máa rọ́mọdé ọmọ 2, 3, 4, 5, 6. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, that's the diversion from. But nǹkan tí mo fẹ́ try láti bring out is the nature of man. Ẹ bá wo àwọn èèyàn yẹn, wọ́n níyàwó lẹ́gbẹ̀ẹ́, wọn ò níyàwó lẹ́gbẹ̀ẹ́. But maybe for some reasons they don't have the real satisfaction that they are supposed to have. And nature of man ó máa ṣàwà satisfaction anyway. At the time, there is this adage tó máa ń sọ when tí nǹkan ọmọkùnrin bá le, wọ́n ní brain ẹ̀ máa lọ sí sabbatical leave. Sabbatical leave at that time, onímọ̀ nǹkan tó ṣe mọ́, wá wá ṣe tó jọ wá láti ṣe o. Tó bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe mọ́, nǹkan ọmọkùnrin ẹ̀ ti le, orí ẹ̀ brain ẹ̀ ó ti lọ sí sabbatical leave. Ọmọ sabbatical leave ọdún 7. Then the other thing too, ó ní pé ó máa ń ìlú tó bá wà strict pẹ̀lú family planning wọn, nǹkan ọrọ̀ wọn, nǹkan ara, nǹkan wealth wọn, I mean economy wọn máa ń lọ down, ó máa ń go down. Then the other thing too náà ni pé tá a bá wo in now the world power, àwọn tó contest for world power nsìn, I think they are talking about China, they are talking about India. Those are the places the world power is likely to shift to. Now you find out in these two countries, one, they have one thing in particular. They have large population. They have very large population. So population is power. Population is power. So whereas in those countries tó jẹ́ pé wọ́n ti lè ṣe ara wọn sí méjì, mẹ́ta, mẹ́rin. These days, even in most countries now, I mean, when I was going through some things on the internet, only these days, places like Australia, tẹ́ bá bímọ, tẹ́ bá ní ọmọ bí méjì mẹ́ta, owó hospital yìí máa dínkù, wọ́n máa fún yín lówó lé every month, àmì wọ́n máa fún yín ní for every child tẹ́ bá bí, wọ́n máa fún yín ní wọ́n encourage these days they are encouraging population. But from this our side, ọ̀rọ̀ tiwa ní pé nǹkan tá a bá gbọ́ lálàkọ̀kọ́ la máa máa lo as evidence. But whereas those people, they are trying to build up their, I mean, their population too, because they are beginning to realize that they are going down. So then the other thing, òun náà ní pé tẹ́ bá wo most of the places, nǹkan tí mo fẹ́, the moral part of it, òun náà ní pé ìlú tó bá ti legalize abortion or family planning, ìtumọ̀ ẹ̀ ní pé wọ́n ti make sex free fáwọn èèyàn, because nǹkan kan, one of those things tó máa ń tó àṣírí àwọn tó bá ń ṣe ṣìnà náà ní oyún. So tó bá dẹ̀ ti rí way around it, nǹkan tó túmọ̀ sí ní pé èèyàn ti make it free. Ẹlẹ́kejì òun náà ní pé ìlú tí, I mean, ibi tí èèyàn bá ti, okay, èèyàn kan cite one of those things and I want to bring it to you. Wọ́n ní family, the person was making comparison about families tó jẹ́ pé wọ́n bímọ tó pọ̀ àti wọ́n bímọ tí ó pọ̀. Wọ́n ní àwọn family kan bímọ tí ó pọ̀ nísìn, bíi alẹ́ ní family kan wà, wọ́n bímọ bíi méjì. Wọ́n sọ pé distance tó wà láàárín ọmọ méjì yẹn máa pọ̀, ó lè jẹ́ 5 years, ó lè jẹ́ 10 years. And most of the time, Téèyàn bá bímọ tó wà more than, tó wà, okay, tó wà more than 5 years, let me put 3, 4, 5 years, èèyàn máa realize that, okay, ẹ jẹ́ kí n fún yín ní a very good example of my own family. Family tí mo ti wá, we are 11 in my family. We are 11. So ilé kún dáadáa.
Ọlọ́run dẹ̀ fàlùbáríkà sí. All of them from one mother.
So family, I am from mother, I mean, the family of 11. Most of the time, most of the things and inspiration we got were not from our father. You find out that we learn very little things from our parents, but most of the time we learn from àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa. But tó bá jẹ́ bí ẹ̀gbọ́n mi, so most of the time, like ẹ̀gbọ́n tèmi, about two classes senior ló senior mi. Àwọn àbúrò mi ọdún mi ó dà pé about 3 or 4 years senior mi, ó dà pé èmi lọ́kọ́ fẹ́ ṣe last one tó gba kádàrà. So but bí ẹ̀gbọ́n mi sìn, ìgbà tó lọ school, àjọ lọ school, ìwé tó lò ó lò. A lot of things I learned from him and from my other siblings. But tó bá jẹ́ pé ẹ̀gbọ́n mi ti kúrò ní primary school, kémi tó wọ sí primary school, I will have to learn most of those things which my devices from my friends, which my devices from my àwọn ọ̀rẹ́ mi máa learn, because ẹ̀gbọ́n mi kò tiẹ̀ ní ráyè fún mi, kò ní ráyè fún mi. When I was back in my secondary school, I was unfortunate not to have very good mathematics teachers, but àwọn ẹ̀gbọ́n mi, the ones in university, wọ́n máa ń kọ́ mi mathematics. So, and I became so good in mathematics, and not because I had good teachers in school, but because I was but that day the gap is so much tí ó ráyè mi ni. The family would, I mean, I would have to either not learn mathematics at all, ṣe get it bẹ́ẹ̀, or kó jẹ́ pé, so I learned most of the time we learn from our siblings. But when the distance and the spacing is so much, even these days, I know of a family, I'm sorry about this, I know of a family, that family is a very rich family. But I think I was in polytechnic then. Ìgbà yẹn máa lọ teach àwọn family yẹn. I noticed that the family is a very wealthy family, very wealthy. Máa lọ teach àwọn ọmọ wọn gbà yẹn. Now, family yẹn, mo notice pé distance tó wà láàárín ọmọ mẹ́ta, ọkùnrin mẹ́ta náà ni wọ́n bí fún àwọn mẹ́ta lọ. Gbogbo nǹkan tó ń fi yàtọ̀ sí àwọn kò ju one year lọ. Mi ò bí màmá ẹ̀ máa tó 6 months kó tó bẹ̀rẹ̀ sí kó tó. And you find out that there is intimacy láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Intimacy. But unlike, whereas if you look at families where they, I mean, family that are close, that are clustered, starts to have more benefit than those who don't have clusters. So these are some of the things, advantages that not doing family planning can bring forward. I think on this note, màá go by if there's anything, I can talk more on